Ìjọba gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ́rọ̀ ètò ààbò kí ọ̀wọ́ngógó oúnjẹ tóó lè dópin, Ayọ̀dẹ̀lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ààrẹ ẹgbẹ́ àwọn àgbẹ̀ oníkòkó àti ọ̀gẹ̀dẹ̀ ní Nàìjíríà, Alàgbà Ayọ̀dẹ̀lẹ̀ Òjó, ti rọ ìjọba àpapọ̀ àtàwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ìpèníjà ètò ààbò tó ń kojú àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ kí ìṣẹ̀lẹ̀ ọ̀wọ́ngógó oúnjẹ lè dínkù láwùjọ wa. Alàgbà Ayọ̀dẹ̀lẹ̀ ló sọ̀rọ̀ yìí nínú ìpàdé àwọn oníròyìn tó pè sí olú ilé ẹgbẹ́ ọ̀hún tó wà lójú ọ̀nà Oyèmẹ́kùn nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 15 oṣù kẹta ọdún yìí. Ó ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àgbẹ̀ ni wọ́n ti sá kúrò lóko tí wọ́n láwọn kò ṣiṣẹ́ àgbẹ̀ mọ́, tí púpọ̀ nínú wọn sì ti di ọlọ́kadà ọ̀sán gangan sígboro nítorí ìpakúpa táwọn Fúlàní darandaran ń pa wọ́n àti bí wọ́n ṣe ń jí wọn gbé lẹ́nu iṣẹ́ òòjọ́ wọn. Àìmọye àwọn obìnrin tó fi mọ́ àwọn ìyàwó ilé ló ní wọ́n ń fipá bá lò pọ̀, tí wọ́n sì tún ti sọ ọ̀pọ̀ àwọn àgbẹ̀ di onígbèsè lẹ́yìn tí wọ́n bá ti fi màálùú wọn ba irè oko olówó iyebíye tí wọ́n ṣe làálàá fún jẹ́. Èyí ló ní ó ṣokùnfà bí àwọn àgbẹ̀ ṣe ń sá kúrò lóko, tí àwọn tó sì fi ìgboyà dúró kò rí olùrànlọ́wọ́ mọ́, pẹ̀lú bí ìyàwó àtàwọn ọmọ wọn ṣe kọ̀ jálẹ̀ láti máa tẹ̀lé wọn lọ sóko nítorí ìbẹ̀rù. Ayọ̀délé fi kún un pé àwọn nǹkan wọ̀nyí ló fà á tí oúnjẹ fi wọ́n gógó bí ojú, tí ọ̀pọ̀ àwọn aráàlú sì ń fi ojoojúmọ́ kú nítorí àìrí oúnjẹ gidi jẹ. Olórí àwọn àgbẹ̀ yìí ní ọ̀rọ̀ ètò ààbò ló yẹ kí ìjọba kọ́kọ́ mójútó dáadáa náà kí àwọn àgbẹ̀ tó ń pèsè oúnjẹ lè láǹfààní láti padà sóko lẹ́yẹ òsọ́kà. Ó ní tí ìjọba bá fi kọ etí ikún sí àrọwà àwọn àgbẹ̀, ó ṣeé ṣe kí àwọn bẹ̀rẹ̀ sí í pa ọwọ́ dà láti máa gbèjà ara wọn. Alàgbà Ayọ̀délé tún bu ẹnu àtẹ́ lu ìkéde tí ààrẹ Tinubu ṣe láìpẹ́ yìí nínú èyí tó ti pàṣẹ fáwọn gómìnà láti wá ilẹ̀ fún àwọn darandaran lágbègbè wọn. Ó ní tí ààrẹ Tinubu ló ń sọ, nítorí kò sí ojúlówó ọmọ Yorùbá kan tó lè yọ̀ǹda ilẹ̀ rẹ̀ fáwọn Fúlàní darandaran kí wọ́n máa fi da màálùú. Ó ní ààrẹ kò ro ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀mejì kó tó sọ jáde, nítorí pé tí wàhálà rẹ̀ bá délẹ̀ tán, ó ṣeé ṣe kí apá òun fúnra rẹ̀ tàbí ẹnikẹ́ni tó bá wà lórí ipò nígbà náà má kà á. Níparí ọ̀rọ̀ rẹ̀, Ayọ̀délé wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba láti ran àwọn àgbẹ̀ lọ́wọ́ nípa ṣíṣe ètò owó fún wọn, èyí tí yóò mú kí iṣẹ́ tí wọ́n ń ṣe rọ̀ wọ́n lọ́rùn. Tí ara bá rọ àwọn àgbẹ̀ tí wọ́n sì ráàyè ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ṣe yẹ, kò sí àní-àní pé ara gbọ́dọ̀ rọ àwọn aráàlú pẹ̀lú, nítorí ìrọ̀rùn ẹyẹ ní ìrọ̀rùn eku. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.